King Saheed Òṣùpá, owó tẹ gbà lọ́wọ́ àwọn Àràbù yẹn, owó tẹ gbà lọ́wọ́ àwọn ará Saudi yẹn, ẹ dá owó yẹn padà fún wọn. King Saheed Òṣùpá Akórèdé, owó tẹ gbà lọ́wọ́ àwọn Saudi tẹ fi fẹ́ pa ní ògo àgbáyé, tẹ fi fẹ́ pa ní ògo ilẹ̀ Yorùbá, ẹ dá owó yẹn padà fún wọn. Bọ́ọ̀lù la rí tọmọ yín gbá o, kí ló wá dérí mímbàrí nílùú òyìnbó? Ọmọ yín ti di ìmáàmù nílùú òyìnbó. King Saheed Òṣùpá, tó bá jẹ́ péré lẹ̀ bá ń ṣe, ẹ stop ẹ o. Owó tẹ gbà lọ́wọ́ àwọn Saudi, ẹ dá owó yẹn padà ní kíyámásá. Ẹ dá owó tẹ gbà lọ́wọ́ àwọn Saudi, ẹ dá padà fún wọn. Ọmọ yín pléyà ni, tí gbogbo wa rí píṣọ ẹ pé pléyà ni, kí ló wá dórí mímbàrí nílùú òyìnbó? Ọmọ yín ti fẹ́ joyè máàmù nílùú òyìnbó. King Saheed Òṣùpá, owó tẹ gbà, a mọ̀ pé bísínẹ́sì lẹ́ ń ṣe, but àwa ọmọ yín, àwa àbúrò yín, àwa ò ní dákẹ́ ká fọwọ́ lẹ́rán ká máa wò yín rẹ̀, àwa ó sọ̀rọ̀ o. Owó tẹ gbà lọ́wọ́ àwọn Saudi tẹ fi fẹ́ pa ní ògo àgbáyé, ẹ dá owó yẹn padà fún wọn ní kíyámọ́sá. Ta fẹ́ sọ pé ẹ rówó láti fi continue movement ọmọ yìí ni? Àbẹ́fẹ́ sọ pé torí owó tẹ fẹ́ gbà lọ́wọ́ àwọn Àràbù lẹ fi ní kọ́mọ yẹn lọ joyè máàmù nílùú òyìnbó. King Saheed Òṣùpá, owó tẹ gbà lọ́wọ́ àwọn Àràbù, owó tẹ gbà lọ́wọ́ àwọn ará Saudi, ẹ dá owó yẹn padà. Ṣẹgbọ́, abo ọ̀rọ̀ ó tó fọmọlúàbí, tó bá dénú rẹ̀ á dòdìdì.
Has infinite knowledge. Al-Qadir, the one who has the ability. The dunya that was mentioned here, my brothers and sisters, is just like us. I encourage myself and the youth especially to take a look at our elders here. How much time they spend giving sadaqah and doing charity. You find in the masjid nowadays, our elders, they're the one cleaning the masjid, preparing the masjid for the Friday khutbahs and any other events that's going on. Preparing the masjid, making food, and preparing for the events, and raising money and encouraging us as youths to spend our money in the cause of Allah, because before we leave the stage of marhalat al-shabab, the working stage, the stage we have energy to work and make money to spend on the masjid, and encourage us to use our money wisely. I ask Allah subhanahu wa ta'ala to preserve all of our elders and give them the highest level of Jannah.
Amen. Amen.
وَمَا الْحَيَاةُ الدُّنْيَا, this world, my brothers and sisters, is mata'ul ghurur, a joy that is going to end. Anyone who goes towards it and gives it his all, forgetting Allah subhanahu wa ta'ala and His deen. For instance, one says, oh, I'm not able to pray on time because I'm working. I'm not able to do this. I'm not able to come to the masjid. I'm not able to do this because of this. And all that is just a shaitan taking you away from Allah subhanahu wa ta'ala and His remembrance. But the one who uses this dunya as a stepping stone for the akhirah is the smart and clever one, my brothers and sisters. May Allah subhanahu wa ta'ala make us part of those who use this dunya as a means to gain the akhirah and not sacrificing the akhirah for the dunya.
Amen. Amen.
Allah also says in Surah Allah subhanahu wa ta'ala also says in Surah Al-Kahf, وَاضْرِبْ لَهُمْ مَثَلَ الْحَيَاةِ الدُّنْيَا كَمَاءٍ أَنزَلْنَاهُ مِنَ السَّمَاءِ فَاخْتَلَطَ بِهِ نَبَاتُ الْأَرْضِ فَأَصْبَحَ هَشِيمًا تَذْرُوهُ الرِّيَاحُ وَكَانَ اللَّهُ عَلَى كُلِّ شَيْءٍ مُقْتَدِرًا. Allah subhanahu wa ta'ala says, وَاضْرِبْ لَهُمْ, Ya Muhammad sallallahu alayhi wa sallam, give them a parable of what? مَثَلَ الْحَيَاةِ الدُّنْيَا, the example of this world. All that it is, my brothers and sisters, all that this is, my brothers and sisters, is the first chapter. The reality of this dunya.
كماء is like what? It's like rain. أنزلناه من السماء, that was sent from the sky. فاختلط به. The rain mixes, it mixes with what? نبات.